Tọ́ èèyàn mi nílé, ẹ káàbọ̀. Ṣe dáadáa ní lágbo òṣèré láwà tá a ti máa jọ jíròrò bó ṣe ń lọ nínú movie industry àti entertainment industry lápapọ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa òṣèré Yorùbá Nollywood, Ọdúnládé Adékọ́lá jẹ́ ìkan lára àwọn tí a lè gbàgbé ipa tí wọ́n kó àti àṣeyọrí tí wọ́n ní. Mo dẹ̀ rò pé kò yẹ kó jẹ́ ohun ìyàlẹ́nu tí a bá sọ wípé Ọdúnládé Adékọ́lá jẹ́ èèyàn pàtàkì láwùjọ tí ayé ń kan sáárá sí. Gbogbo ọmọ Oòduà ò lè gbàgbé iṣẹ́ ribiribi tí ó ṣe láti gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Ọdúnládé Adékọ́lá tún gbìyànjú láti jẹ́ kí Yorùbá Nollywood film tàn káàkiri àgbáyé. Ẹ̀yin olólùfẹ́ Ọdúnládé Adékọ́lá, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kí ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó mọ̀ bó ṣe ń lọ lágbo òṣèré. Àdúrà wa ni pé a ní rí kú ọ̀wọ̀ọ̀wọ̀ láàrin àwọn òṣèré Nollywood Yorùbá industry. Ire báyìí ni yóò máa jẹ́ tiwọn ní gbogbo ọjọ́ ayé wọn àti ẹnìkọ̀ọ̀kan wa. A ní rí ìbànújẹ́ o láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Ire o.